Deficiency I have, the whole world knows. And they were using it against me, but I keep moving on. Mo dẹ̀ jáde, mo sọ fún wọn bẹ́ẹ̀, ìṣojú wọn, commissioner of police office ẹ̀ ń bẹ̀ ni mo sọ pé èmi ò gba Dàmọ́lá ìgbọ́ o. Ọmọ ìyá bí ẹlòmíì bá dánwò ìwé alọ́. And that was where we pressed further to Zone 2. Ṣe bá fàdúrà láyé kó wá sí press conference, ó jókòó síbẹ̀ náà. Say your bit, tell us how it is not you. That is the new lead, that is the truth we have been looking for. Ikú tó pa Mohbad nìyẹn. They should bring it out. Ojú gbogbo wa bí la ṣe rí pé ọlọ́pàá Lagos State Police Command, wọ́n refuse láti mú fídíò yẹn lẹ̀. Mo lọ bá AIG for an AIG to request for the video and the phone tí commissioner of police kọ̀ tí yóò múlẹ̀. Dájúdájú, there is an order from above. Táwa ni order from above? And I wrote to the president, and the president is showing that òun kọ́ ni order from above. I am not, and I won't want to go more than that, but I can tell you bẹ́ẹ̀ ń lọ. However, mo fi ọlọ́ọ̀bá búra lẹ́yìn ikú sáré pé wọ́n fi fídíò yẹn fẹ́ lu èmi ní jìbìtì lẹ́yìn tó bá pa èmi o, I will pursue the case to anywhere and I will get justice yẹn. Tiẹ̀ máa wá wọ́n ti exercising because the entire Nigerian police, ọlọ́pàá fúnra ẹ̀gbọ́n tó bá ṣe mistake àbí tó bá ṣe ìwà ìbàjẹ́, wọ́n punish ọlọ́pàá ara wọn. How much more pé ọkọ wa ta ebi tó bá tiẹ̀ fẹ́ fi lọ̀ wọ́n máa fowó lọ̀ wọ́n kó ṣe gbọ́n ọlọ́ọ̀lọ́ bá gbẹ̀bọ̀dé. And when they realize that the health of the country and the reputation of his country is at stake, all we just need is to sacrifice a little more. And everybody there dúró síbi tó yẹ kó dúró sí. We here, we are standing on the side and the pathway of justice, not sentiment.
You go Yahoo, anything you
Ọba jẹ́ kó ń fi owó ẹ má gbọ́ o.
So see, so that is where we're going to be. That's what we are pursuing. Ebi ò dẹ̀ ní fẹ́ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ until when events start unfolding. Wọ́n á kọ̀ máa dẹ́mọ́, wọ́n á sọ oríṣiríṣi. Èmi, I'm gallant.
All right.
Ó ti yẹ yín, ẹ fọkànbalẹ̀ bàbá. Ọlọ́run á fún wa ṣe.
All right. Mo gbọ́ tí
I will be going down. Ṣé gbọ́?
Ènìyàn burú.
Everybody, thanks for today.
Ènìyàn burú.
Bye for now.
Ṣé o ti wà ókè báyìí?
Ènìyàn burú.
Yá.
Ẹ káàárọ̀. Ìjà ò lọ ṣe eré tẹ̀ ń play. Ẹ káàárọ̀.
Àná ni.
Ok. Àná lẹ́nu Yomi sì ń lé fèrèfèrè báyìí. Olófò. New lead wèrè.
Yes, ẹ ṣé gan ni. Appreciate.
Alright. So now, èmi ò tí ì rí gbogbo ọ̀rọ̀ tí Yomi sọ, mi ní kò sọ̀rọ̀, ọ̀rọ̀ ló sọ. Mi ò dìgbà tí n bá rí action lára àwọn ọlọ́pàá Nàìjíríà wípé wọ́n mú action, wọ́n ṣe action báyìí, ládùúrú gbèsè tẹ́ ti gbé, ládùúrú wàhálà tẹ́ ti ṣe, tẹ́ ti lọ sígbà lọ sáwo, lọ protest, lọ ṣe gbogbo ẹ̀, kò ti torí ẹ̀ change up to date. Èmi ò ní nǹkan tẹ́ ẹ sọ ò right o, nǹkan tẹ́ ẹ sọ ẹ right o, but láti jọ
Ṣe bàbá olórí ẹbí o, ẹ má bínú sá. Ẹ bá wo fídíò kan tí King White yẹn gbé jáde. Ó ní èmi kọ́ mo kú sọ́ọ̀sì lẹ́nu òun fúnra ẹ̀ ló sọ́ọ̀sì tàbí gbogbo èrè. Mo mọ̀ bóyá ẹ rí fídíò yẹn. Ó ní wọ́n sọ fóun pé Yomi Fabiyi kan ló fẹ́ lò wọ́n fẹ́ rán àdúrà lọ ẹ̀wọ̀n. The reason why we were able to succeed with the arrest of Adura Damola King White was because I did not tell anybody. Ní ìbẹ́ẹ̀dà àlàyé kọ́kọ́ sọ. Gbogbo owó tí mo rí tí mo fi lò fún gbogbo kíní yẹn nígbà tó fẹ́ fẹ́rẹ́ díẹ̀ gan, mo lọ yá ní àpò ṣe wẹ̀. Nobody knew. Ìgbà tí ibi tí mo ti kàgbá kò nígbà tá a fẹ́ ṣe extension.
Eléyìí ó yẹ ká kọ́
Ṣé ń get me? Unfortunately, members of the public, nígbà tí irú King White sọ ọ̀rọ̀ yẹn, gbogbo yín tún máa dákẹ́. And I will always look at that conspiracy of silence and say, this can't be done, run this way. All this setback is still because ẹ mọ̀ èèyàn ṣe pẹ̀lú àwọn tó yẹ pé you don't know their background, you don't know inú gbogbo wọn, everybody ló wá àwọn wá justice.
Ẹ bá wa
But tó bá dé stage kan, they will get information from you, sabotage what you are doing. King White yẹn fúnra ẹ̀ ló fẹ́ràn rẹ̀ sọ pé lára àwọn tá jọ ń sáré ẹ̀ ló wá sọ fáwọn nǹkan báyìí báyìí, and they went ahead to sabotage. Kò ń ṣe kó bóyá bẹ́ẹ̀ náà lọ ṣe lágbára. And at the end of the day, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ bá gbà pé ní front line yẹn, only few of us were there, majority are online.
Gbogbo lessons yẹn àdẹ̀ ti mọ̀. Èmi ò dẹ̀ ní fẹ́ sọ̀rọ̀ kọjá abẹ̀yẹn sìn. Ṣé get me? But I can tell you, I still have some reservation for the Nigerian police. I still have that reservation. Tí wọn ò bá ní ṣe ọkàn ni, wọn ò ní gbé àdúrà, wọn ò ní gbé Dàmọ́lá. Wọn ṣùgbọ́n ẹni tó wà lẹ́yìn Wùmí, ṣèbí Wùmí àti àdúrà ẹ̀ King White jọ wà papọ̀ ni. Ṣèbí King White ló ń fún security káàkiri everywhere. Ó yẹ kẹ́ni ẹ bá ṣe débi pé kó má rí court yẹn wọ̀ náà. Ṣèbí ọlọ́pàá náà ló charge King White sí court. Ọlọ́pàá ló detain àdúrà for almost 2 days now. Ẹ tí ọ̀sán gbogbo information tó gbà lọ́wọ́ àdúrà, bí Zomo ṣì jáde, àwọn ọlọ́pàá yìí náà ló mú jáde. Gbogbo yóò gbọ́ nǹkan kan pa anybody tó ń jẹ́ Zomo now. It is this same police náà ló gbé jáde. Tó bá jẹ́ pé kò ń ṣe pé bóyá Zomo yẹn láti Lẹ́kí, wọ́n track ẹ̀, ó ti sá lọ Port Harcourt. They were making attempt pé tó bá ti rí Dàmọ́lá mú tó mú mi, they are going after the Zomo. Kó tó stop wọn pé kó fi Wùmí lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí send the letter láti gbogbo kiri ṣíṣe. Lawyer send a bundle of stuff láì ṣe pé ó mọ reason of invite òun. And the AIG said, "You know what? Let's work on extracting the stuff." And suddenly, the commissioner of police refused to release the video to the AIG. We are still going to get there. Reason tí ó fi ebi wọn pé commissioner of police tẹ̀lé rubbish AIG tó yẹn. But all those ones, we are going to be speaking about it. I'm in Nigeria.
Ó lè ṣí Yomi.
If this is how police hierarchy have been rubbish, we want to know.
Ẹnìyẹn burú. Ṣé kọmíṣánná ló ju AIG lọ ní tí AIG máa ní kí kọmíṣánná mú nǹkan wá tí yóò ní dá lóhùn?
Mo ṣe pé máa
Àwọn wòye tó ń parọ́ fún yẹn náà nìkan máa parọ́ fún wọn olófò.
Ọdẹ máa sọ pé mo fẹ́ máa jà fún right tèmi nìkan. It was clearly in my face. Wọ́n dispatch kó mu lọ sọ́dọ̀ commissioner of police. Nígbà tó tún yá, commissioner of police, AIG tún send via WhatsApp chat. Nígbà tó tún yá, wọ́n tún rán ọlọ́pàá mi kó tún mú same memo signal kó tún mú lọ. Ó tún wáyé ẹlẹ́ẹ̀kẹrin pé ò dúró, AIG tún pe commissioner of police yẹn lójú mi báyìí. Ojú gbogbo yín dẹ̀ lẹ ṣe ní ta ṣe lọ sí command yẹn. We sat with the new commissioner of police. Ó dé aṣọ wa, ó súnmọ́ àwọn ọlọ́pàá tó ṣe case yẹn. But tó bá yẹ ṣe délé stage kan, somebody will now know where we are doing what we are doing. Ibo labade, wọ́n dẹ̀ wá penetrate, wọ́n dẹ̀ block ẹ̀. Ibẹ̀ yẹn gọ́gọ́ ní àṣẹ ń wò sí, and that is where we are doing a serious work. But for crying out loud, tí ò bá ti ní ọwọ́ president inú ibi tọ́rọ̀ ń lọ yìí, mo fọlọ́ bàbúrà, ó máa ya ogun yín lẹ́nu, because I know how these police are sincere about getting justice for Mohbad. Mi ní kó sàlágbára kan bẹ́ẹ̀ o, but that person should know certainly that that person òun ti wà on the brink. Kó má dẹ̀ fi tiẹ̀ kó bá àwọn ẹni lẹ́ni tí wọ́n kò sí ẹni tó rán ọkọ lọ pa Mohbad náà. Even kẹ́ni ẹ̀ gan máa lo power gan, power pé ó wò pé kò sẹ́ni body tó ń resist against òun ju àwọn public tó wọ́n mọ̀, kóun máa lo agbára kóun súnmọ́ ìjọba mẹ́. Ohun tó yẹ kẹ́ mọ̀ ń sìn nìyẹn pé gọ́ọ̀mẹ̀ntì ló pa Mohbad, ẹ yọ kúrò pé gómìnà, president ló mọ̀ ọ̀ mọ̀ ń pa ẹ̀. So whoever is behind them, àti rí àwọn four second layer, àwọn tó wà lórí àwọn tó wà ní WhatsApp chat yẹn la fẹ́ mọ̀. Kò dẹ̀ sí bá ṣe lè lágbára tó, àwọn ọlọ́pàá yẹn máa ní táwọn fúnra àwọn gan bá ṣẹ̀, tọ́lọ́pàá bá pa èèyàn gan, rán ọlọ́pàá lọ sẹ́wọ̀n, ó wá kọ aráàlú kan, wá ní káwọn máa bò fún yín. So except truly want to know who is the order from above. Order from above yẹn kò lè kọjá a very powerful state executive or a federal executive, and that is the person we must know as people. And we will come out and we will protest heavily. We will put our life on the line and demand that the truth must be established, because ó ti clear by. They don't want us to put laws into our hands. But they are trying to mess around with our IQ and brain. We can't continue to go this way as public. Ìdọ̀tí ti pọ̀ jù. Ẹ máa fáwọn kan láyè tó dáa fi wọ́n sípò kọ́ máa borí image Nàìjíríà jẹ́. Ìyá dẹ̀ ń jẹ́ wọ́n ń jẹ́ àwọn ọmọ, wọ́n ń jẹ́ àwọn òbí wa. How long are we going to continue to do this? What if Nigerians in diaspora are not standing up for Nigeria? The Messiah and the Nigerians in diaspora tó ń gbèlú ìró àwa táwa nù Nàìjíríà gangan, à ń fẹ́ ṣe kankan. Ìbẹ̀rù ní gbogbo gbà, kíní kan ní gbogbo gbà, àwọn ilé ara bíi tiwa, Nigerians bíi tiwa. Government position tó yẹ kó wà sacred, òun ló yẹ kéèyàn máa bẹ̀rù láti fi ṣe ìbàjẹ́ jù. Òun là ń bìrì pé àwọn tó bá ti wà ń bẹ̀, wọ́n ní power láti máa ṣe ìbàjẹ́, because òun tó fi tọ́ ọgbọ́n láti inú ilé nìyẹn. Ẹni tó bá ti wà ń jọba o, ìjọba bìrì pé nǹkan tó ń pè ní ìjọba nǹkan máa pààyàn nígbà tó bá wù wọ́n, kó fi àjọba aráàlú nígbà tó bá wù wọ́n. It's the definition you are giving the government which is wrong.
Wọ́n fi ìjọba, wọ́n máa fi hàn sí ìjọba láti tún ìlú ṣe, láti mú ìdẹ̀rùn àti òmìnira àti ìgbádùn wá fáráàlú ni. Wọ́n òbí oríṣiríṣi òbí nílé máa tọ́mọ̀ ẹ pé ah, ìjọba wọ́n máa pa ẹ́ ní ìjọba ti Nàìjíríà lọ́bìnrin kó gbọ́dọ̀ máa fi ṣe bàjẹ́bàjẹ́. To make it comfortable for those people in government to think that the ability they have and the power you give them is to kill, is to maim, is to give you injustice. We have to stand up together as one. We need to stop this whole nonsense and realize that gbogbo ohun tá à ń ṣe é sí, à ń ṣe lẹ̀ fáwọn ọmọ tàbí ni kò sí ìtẹ̀ṣe sí ipa tó bá ń kó lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹrù yẹn wà lẹ̀ fáwọn ọmọ tó bí. Èmi ò ready àti gbégbé kúgbé lẹ̀ fọmọ kankan. Kí ni wọ́n á bímọ fún dẹ̀? Wọ́n máa pààyàn. Tá lọ tí ì rí pa? Nígbà tó ti pa Mohbad tó kọ lọ́rùn sùn nílẹ̀ kárí pọ́ kọ lọ́rùn ẹni ká dákẹ́. Àwọn ẹbí ẹ̀ ṣe bálabàlá. Bóyá ẹrù ló ń bá wọn ní o, bóyá àwọn gan ló wà ń di ikú ẹ ní o, bóyá gbẹ̀bọ̀dé ẹ máa wá surprise pé ó lè má sí politician kan díẹ̀, maybe one or two politicians ọkọ lọ sábà pé ẹ̀rọ help wa. It could be a senior lawyer behind it. It could be a royalty. Ó lè jọba kan ló wà ń díẹ̀. Àwọn ọba tó yẹ pé palace, gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ kò àti sọ síná àti sọnà síbẹ̀ ò ṣe kan tó le, àti ilé ọba jáde anywhere kò ṣe kan tó le, because you can't expect a king to be behind murder. Ọba ṣe máa pààyàn ṣe máa ní ká máa filẹ̀. What is all this nonsense? How can we continue to live like this in fear? Ilẹ̀ ẹ̀rọ náà. Tẹ́mi bá pààyàn sí wa ní kọ́ lọ mú mi kọ́ lọ́ mi lẹ́wọ̀n. Ẹ wá sọ wípé Nàìjíríà àtàjọba àbákọ́ba nílẹ̀ láti. That's all nonsense. We need to stop this bullshit. To think that people in government that we put there are really going to be supporting this is because we don't do anything. We all should stand up and defend our right and defend it the right way. It's becoming new setting. Ọlọ́pàá abẹ́ amáṣẹ́bálà ẹ̀ ní sọ̀rọ̀ fún stand up and defend it. Ìgbádùn tí ẹ wọ káwọn tó wà ní diaspora jẹ lẹ́ni, àwọn kan ló dìde fún náà. Ta ló sọ fún pé kò ní kú nu wa? Ta ló ṣe má jẹ̀bù pé ò ní kú o, o máa jù sáyé? But you will never want to contribute and sacrifice for the next generation to have a better life. That is the essence we are ahead of them. Àwọn kan ló lọ sí space now. Àwọn kan ló lọ space. Àwọn kan ní ọlọ́pàá tó máa patrol lálálẹ́ káwa lè sùn. Kò lè báyàwó ẹ̀sùn conveniently. Wọ́n á ṣe two three rounds. Ṣèbí tí ọlọ́pàá ń patrol ni. Ṣáwọn ìṣọmọ Nàìjíríà ni? Sójà tó lọ fara gbàbọ́ for our own integrity, for our own sovereignty. Ṣèbọn ń kú fún ẹ̀mí kébẹ̀ lè gbádùn ni. Wàá jókòó, wàá lọ pepper soup, wàá lọ club bọ́jú. Soldiers are protecting the sovereignty of this country so that you can enjoy peacefully in this country. We need to play a part. Mohbad will get justice. And he will get it the right way. Àwọn tó pa wọn ò kọjá òfin. Àwọn tó jù wọn lọ, they prosecute them. Ẹni tó ti jẹ president Nàìjíríà rí ti lọ sẹ́wọ̀n rí. So who is that person? Mohbad tó lè face law. It's too glaring, it's too obvious.
All right. Thank you very much. Bello. Bello. Bello Bimbola. Abiola. Abiola.
Náà, wọ́n lè kàn. Ẹ káàsán, bàbá mi. Àkó Sunday náà kò sí mi ẹni o. Mo kí gbogbo ilé o. Ẹ káàsán o. Ẹ kú àtàrà.
Báwo ni?
Ah, mo kàn ní kí wọ́n á yọjú náà ni.
Ó ṣe jàre, ẹ kú ọ̀rọ̀ ènìyàn. Ẹ kú àmójútó. Thank you very much. Ọlá Glory.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ sáré béèrè ìbéèrè kan lọ́wọ́ Mr. Yomi ni. Ìbéèrè yẹn wà tricky gan, ṣe get me sìn. Náà Mr. Yomi, ẹ káàsán, káàrọ̀, ẹ̀ka ẹ kú gbogbo wa tó tó látàárọ̀ yẹ. Ọlọ́run á fún yín ṣe, 'cause ẹ̀yin ni ẹ wà ní
Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run á fún wa ṣe.
Mr. Yomi o, ah, ọ̀rọ̀ ń bá yín lákọ lágbòjáre. Yeah, Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á fún wa ṣe. And now ẹ̀yin lẹ wà ní ground, ẹ get me sìn. Ẹ̀yin lẹ wà, ẹ̀dẹ̀ mọ, ẹ̀dẹ̀ rí nǹkan tí àwa ò rí. Ẹ get me sìn. So ní assume wípé allegedly o, pé ẹni tí ó pa Mohbad yẹn, ẹ get me sìn, is an accident ló fi pa Mohbad, ó wá ti ṣe oore fún Ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí rí, ó wà lọ sábà jọba, ó wà lọ sábà jọba yẹn pé ìjọba, ah, mi ò mọ̀ mọ̀, èmi mọ̀ ọwọ́ mi ọmọdé yìí ti kú ẹ́, tó dẹ̀ ti ṣòro fún ìjọba rí ẹ́, tíjọba ọ̀dẹ̀ ní fẹ́ tú láṣìírí síta ẹ́. Ẹ̀yin rò pé bóyá ìjọba máa wá síta láti wá sọ pé, à, lóòótọ́ òun ó sọ fún wa pé òun ló ń pa àwọn by mistake ni o?
You want me to respond now?
Yes, yeah, bá.
Ẹ kò sí kankan tí o tó wà impossible when it comes to society. Ṣé o ṣe ohun tó wà so glaring òun ni wípé, number one, kò síbi tí ìjọba ti make it known fáwọn pé wà nú òfin kéèyàn commit a crime, kó wá sábà báwọn kó ní kó yọ kúrò kó náà commit a crime. Though the government also have the power to look into a case and say, "Okay, let's do go into plea bargain and sort of like that." But I can tell you for free, kò sẹ́ni tó kọjá òfin. However, the embarrassment in this kind of case, ohun tí ò tí yé gbogbo àti I understand why we should be pained and we should be aggrieved. As we speak now, Nigerians are legitimately aggrieved under the law and under the United Nations law, because it is obvious that the police investigation tí ó wà pẹ̀lú case láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bí ìgbà téèyàn kàn ṣe shabbish unprofessional investigation. And I'm happy that at the end of the day, the coroner inquest is echoing the same sentiment, because lára oore tí judge coroner yẹn ṣe tó láti ṣe láti redeem image coroner inquest ni pé, fine, n tẹ bá gbé wá síbí ni la máa ṣèwádìí lé lórí. I won't leave my seat to go and investigate. We are doing fact finding, but I expect ọlọ́pàá kó gbé the right investigation wá, kí family náà kó mú right witness wá. But with the look of things, pẹ̀lú àwọn nǹkan tó ń rí, I can tell you for free that police investigation is not detailed enough, that police should go back and do the due diligence. And that is our police. That is your police. That is your national, that is the police that represents the security, the internal security that you rely on. So it is a shame on all of us that that is the kind of investigation we all have. I just say anyway, why? Because normally, as public, we have a duty to cooperate with the police to give them the right information. But unfortunately, àwọn wèrè kan wà ní WhatsApp group kan, and they were diverting and obstructing justice. Normally, in a saner clime, pẹ̀lú revelation WhatsApp group here, the state prosecutor should have even instituted a lot of arrest. That is a standard procedure. Because ọlọ́pàá ò kì í ṣe alien. Bó tiẹ̀ jẹ́ pé sometimes wọ́n máa ń ṣì wọ́n lò. But ohun tó wà lẹ́yìn ni pé wọ́n divert the public, and tẹ́ bá fẹ́ blame ọlọ́pàá, ẹ ní láti blame millions and millions of Nigerians tí wọ́n jẹ́ kí wọ́n tiẹ̀ tẹ́tí gbọ́ when the likes of Very Dark Man was saying, ẹ wo bí case ṣe lọ ni. And it's because Ìyábọ̀ Òjó and the likes, nǹkan máa ń ṣe jù ní pé ẹni tó bá ń try láti ṣàlàyé fún wọn pé, ah, ẹ jẹ́ kí ìlú yìí tẹ̀síwájú, àti níbi case àti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ bọ̀, bó ṣe yẹ kẹ́ wò rè, ohun tí ó bá ti lọ pẹ̀lú idea tiwọn àti script tó gbé dání, wọ́n máa wá bó ṣe máa rán nítàn lọ ẹ̀wọ̀n ni. Just the way they did for me during Baba Ijesha's case. They will start making you look like you are trying to cover up for a crime or a criminal, which is not true. So if the entire millions, gbogbo àwọn tó láwọn need education is not just going to school. Education, you can actually acquire it without even going to school formally, because we learn. So at the end of the day, n tó ti lè mú millions of Nigerians káwọn náà ronú jinlẹ̀ pé, ah, ẹ dúró náà, báwo ni n tó ló ṣẹlẹ̀ sí ikú Mohbad, bí Mohbad ṣe kú, báwo ló ṣe link pẹ̀lú ṣé bullying tá a sọ yìí pẹ̀lú àwọn tó bully ẹ̀, ṣé a link ẹ̀ mọ́ ohun tó ṣẹlẹ̀ yìí? If èèyàn Mohbad òun náà ló bínú, ó bẹ̀rẹ̀ sí ń gbáyọ̀ lé ẹ̀ṣẹ̀ ẹ̀ wá lọ́wọ́ ẹ̀ bó fẹ́rẹ́fẹ́, ó délé, ọwọ́ yẹn ní lára, nọ́ọ̀sì tó ń treat ẹ̀ ò sí around, wọ́n pe nọ́ọ̀sì àjèjì kan wá. Nọ́ọ̀sì àjèjì yẹn kábẹ́rẹ́ bọ̀ láti ibi tó ti ń bọ̀, ó kí abẹ́rẹ́ bọ̀ lára para. Ẹ mọ hospital nọ́ọ̀sì yẹn, ẹ mọ bí tó ti ṣiṣẹ́, ẹ mọ education, ẹ mọ pedigree ẹ̀. Lójijì, Mohbad bẹ̀rẹ̀ sí ń pòfolo. Nọ́ọ̀sì yẹn ò sọ pé ẹjẹ́ àmà lọ sí hospital, mi ò ní nǹkan tá a lè fi dé òòlà ẹ̀mí ẹ o. Nọ́ọ̀sì yẹn tún They would have just directed the public and said, "Public, calm down o."
Ẹ tap o, ẹ power tap o, ẹ power tap, ẹ power tap.
Àwọn tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kọ́lọ́pàá wá ṣe ìwádìí, kó sọ ikú tó ṣẹlẹ̀ ọgọ́. Then we will now know, okay, who we are going to go after. Now, at the end of the day, wọ́n disrespect body Mohbad. Wọ́n wá díjọ́ tó fẹ́ sin, wọ́n ń ju nǹkan sójú olórí, wọ́n ju aṣọ funfun, wọ́n ń ju oríṣiríṣi àdó nǹkan oríṣiríṣi sínú kòtò. Ẹ̀gbọ́n Mohbad náà tún ju nǹkan síbẹ̀. Àwọn Namidari Samilari dẹ̀ ní gbogbo public ti condemn lẹ́tí báyé lẹ́tí rò pé we want to destroy them. Tó bá jẹ́ àwọn ẹ̀ ló gbéṣẹ́ yẹn fún wọn, they should let us know. And then go by the testimony of the driver, go by the testimony of the woman. Àwọn mẹ́ta jáde lọ́gbẹ́ta òru. So at the end of the day, we have to understand that kò sí a máa blame ọlọ́pàá díẹ̀, ọlọ́pàá díẹ̀ máa blame ni ọlọ́pàá Lagos State, nítorí gbà tọ́rọ̀ ti rí ẹ tí wọ́n pé èèyàn kan ti dìde sí pé, ah, wọ́n ti wá bá wa o, àwa alájọ ní ìjọba. Tó bá jẹ́ nìyẹn ló fi president síbẹ̀.
Mr. Yomi, ẹ káàsán sir. Olórí ẹbí, ẹ káàsán.
So let's continue.
Ṣé ẹ lè rántí padà níjọ́ yẹn nígbà tá a lọ sí police station kan? Mo dúró, ẹ wà ń bẹ̀, àrífà náà wà ń bẹ̀, tí ọlọ́pàá kan sọ wípé, it's not as if do àwa fúnra ara wa mọ nǹkan tó yẹ ká ṣe.
Ẹ̀yin moderator, hold on ní nílé. Ẹ̀yin moderator, ẹ jọ.
Yes, sir.
Àìbọ̀ ẹni tó ń jẹ́ àdúrà ìta ló ń bájà ń bí báyìí. Àdúrà disciple. Àdúrà disciples, ẹ bá mi wò, ẹ bá mi take note, ẹ jọ.
Mo think Mr.
Ẹ bá mi wò.
Yomi ló ń bá wí. Olórí burúkú ẹ̀dá ni wọn bí bàbá ẹ̀dá ni ṣé mo
Ẹ tọ́ra ti máa ignore irú àwọn onípátá òkú abẹ́ yẹn.
wọn ò bí láti inú ilé wọn kọ́.
Ẹ máa ignore àwọn pátá òkú abẹ́ yẹn. Onílé.
Ẹ bá mi block wọn dànù.
Tó bá dé ọ̀nà tó bá padà dé Nàìjíríà àbí gbogbo nǹkan tó sọ ọwọ́ ẹ̀ mọ́ káwọn bá kọ́yàn láti ilé àti nínú wọn kọ́ wọn kọ́ ẹ wò wọn kọ́.
Now, bí mo ṣe ń sọ lọ sà, tí ọlọ́pàá yẹn sọ wípé we know what to do o, tá a bá mú ọmọ tá à ń sọ yìí, á ti jẹ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ because àwọn fúnra ara àwọn fúnra sí, but our hands are tight. Now, pẹ̀lú gbogbo nǹkan tí VDM tún tú láṣìírí lẹ́nujọ́ mẹ́ta yìí tó expose síta gbangba, tí ọlọ́pàá náà wọn tí, as in half human being kọ́kàn tí arrest half human being, wọn tí arrest ẹ̀. Ṣe rí wípé ọ̀rọ̀ tọlọ́pàá yẹn ń sọ lọ́jọ́ yẹn wípé àwọn mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, but ọwọ́ àwọn tight, ṣe rí pé ó wà justify sir, àbí kí lẹ rí sir?
Ṣé kí sáré fèsì fún bẹ́ẹ̀?
Comment, Kofi, ẹ comment.
Ṣé n fèsì síbẹ̀ onílé?
Tí Kofi bá wà bẹ́ẹ̀, ẹ comment, ẹ jọ, Kofi.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, ọ̀nà mo sọ bẹ́ẹ̀ ni.
Okay, the technicality of the law is this. Mo ti sọ lẹ́ẹ̀kan yẹn. Lagos State Police Command, SCID, is naturally saddled with the responsibility of finding justice for Mohbad. And immediately tó ti rí pé new lead ti wà, torí pé kò ń ṣe pé ṣé ọlọ́pàá ló gbé 3 seconds video yẹn jáde àbí kankan. Bó ṣe ṣẹlẹ̀, ó kọjá òye ọlọ́pàá, ó kọjá àwọn ìjọba, ó kọjá òye àwọn tó package àti investigation aláàbọ̀ tó ṣe yẹn o, àti coroner inquest tọrọ kó máa kọ̀ tán public. So they have to quickly round it up. Ṣé n get me? So that whatever tó bá tiẹ̀ máa jáde, tó bá gbàgbọ́ mí jáde pọ̀ pé lọ́dọ̀ táwọn yìí, they can't accept anything because nígbà táwọn kàn fẹ́ tú àṣírí ara wọn ni. You have to understand the fact that some few police officers, wọ́n ti rìnrìn ìdọ̀tí inú case yẹn in that command. Ẹ ti understand? Some few government officials ní Lagos State, wọ́n ti tí wọ́n bọ́ ṣọ̀nà. Wọ́n dẹ̀ ti rí i pé eléyìí máa padà lẹ́yìn because ó léyàn tí ó ń command wọn tó jẹ́ kó ṣe débi tó ń ṣe dé yẹn. So they have to say, ibi tó dé yìí, àwa kọ́ la lọ pa Mohbad o. We have tried our best, let's complete the assignment. Tó bá gba bòmí wá, ọ̀hún ni wá blame àwọn pọ̀ pé ọ̀dọ̀ àwọn làwọn àti ṣe ẹ má fọkàn sí àlè rí mẹ́ẹ̀. But anything above Lagos State can still do it because mi ní parọ́ fún yín. Ah, Onílé, you and I, you saw what happened on that day. Ẹ rí i pé except those tó ń gàba lórí case yẹn, wọ́n lè dá anything rú. Dábàá olú Very Dark Man sí, ó mọ̀ pé kò sí nǹkan tó ń lè ṣe.
Èyí tó sọ pé òun dóde Ìyábọ̀ yẹn, Ìyábọ̀ kọ́ ni ó pa Mohbad. Ẹ ti understand? So waiting for Ìyábọ̀ before you prosecute, ó mọ̀ pé tó ń bá ní kóun fẹ́ gbé case yẹn pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ láti go to Lagos State Police Command, nothing will happen. Tó ń bá ní kóun approach higher command with what is in that WhatsApp chat, kò ní lọ, because they will ask you for direct bolo tí kọ́kọ́ máa kọ́ béèrè ní pé bolo tí kọ́kọ́ rí kìíní yẹn, because ó gbọ́dọ̀ statement tó bá jẹ́ òun ló fẹ́ lọ complain, níbo ló ti rí. So only a neutral person can ask that that WhatsApp group should be investigated. So òun sìn tó ní pé tó bá complain, wọ́n máa àwọn tó bá complain lórí ẹ̀ wọ́n á béèrè pé okay, ńbo ló ó bá kọ statement, wọ́n máa indict rẹ̀, ó dẹ̀ lè má fẹ́ release the source ẹ̀. So to protect the source, he can only whistle blow. So what he did is whistleblowing. Ẹ ti understand? So the only option left is the new lead. So that pé you must be directly involved. Tó yẹ pé wọ́n ní sọ fún ẹ pé you are not a complainant, you are not a, so why you ó kọ́ máa ó kọ́ lè inform wọn ni. Any new lead téèyàn bá ní sìn, tí o bá ti ṣe pé bóyá ó show evidence ibi tó ti pa Mohbad, tó bá gbọ́ nǹkan kan wá ní mo wá fún wa, à ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ti understand? And then you have to still be able to pursue it and follow it up. So whoever tó bá ní anything must be willing to say, I am party kan wà tó ti connect, tó máa face ẹ̀ directly, tó ń dẹ̀ máa follow up délẹ̀. So anything going to Lagos State cannot work because once it round up, coroner inquest is done and dusted. Police investigation in Mohbad's case is done and dusted. Wọ́n ti charge àwọn tó fẹ́ charge. Only reason tó fi lè gba anybody wọnú case ẹni pé tí new set of police bá ṣe investigation tó rí new lead, àwọn eléyìí ò ní ṣe, àwọn tí Lagos State ò ní ṣe. But tí higher police authority bá ṣe investigation tó receive ẹ̀, tó dẹ̀ kọ report wọn, tó gbé lọ sí DPP, kí DPP tó lè sọ pé àwọn ò ní ṣe, ó máa le, because iṣẹ́ ti DPP láti sọ pé ẹ advice wa padà, kọ́ dẹ̀ ṣe kí ni, kọ́ dẹ̀ lọ join àwọn suspect yẹn, because as at that time the police will have apprehended the suspect. Advantage tó wà ní pé tó any higher police bá ṣe case yẹn, tó bá ti parí investigation wọn, wọ́n gbọ́, wọ́n máa ti kọ́kọ́ arrest gbogbo àwọn tó need náà, wọ́n á ti kó wọn sọ̀rọ̀, wọ́n á ti charge wọn sí court kan tó duplicate sí DPP. Ṣó ti yé yín? Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn, onílé? So Lagos State Police Command won't do it, but any higher police command tó bá ti ṣe, tó bá rí ẹ̀rí, ẹni ẹ̀rí àbí any lead, tó bá ti ṣèwádìí wọn, tó ti mú gbogbo wọn tán, wọ́n máa ti arrest wọn, wọ́n máa ti detain wọn. In fact, wọ́n lè ti gba, wọ́n lè ti wò pé ṣé case wo ló wà, mo ní case yẹn wà, kó ti lọ court yẹn, court sọ pé okay, they should bring them, and they would have detained them. Wọ́n wá ṣe wàá file lọ sí DPP. Ibẹ̀ ni DPP ò ní lè ní choice ju pé kó sọ pé, ah, ìwádìí tẹ ṣe wáyé o, pẹ̀lẹ́ ẹ̀rí tẹ kó wáyé o, ẹni tó pa Mohbad lélẹ̀, ẹni tó gbé òkú káàkiri lélẹ̀, ẹni tó parọ́ pé òun delete evidence lélẹ̀, so charges wọn lélẹ̀, charges wọn lélẹ̀. So they don't have choice that time, and that is where Mohbad's case is going to get to very shortly by the special grace of Almighty Allah and God.
All right. All right, thank you. More. And King, King, are you there? Ṣé wà ń bẹ̀?
Mo kúkú wà ń bí ẹ ká sọ̀rọ̀ láti Adúpẹ́ lọ́dọ̀ ọlọ́bọ̀lọ́ ara.
Ṣé wà tán? Ewu lẹ ṣe.
Mo rí pé Ọlọ́run ti gba gbogbo ògo. Thank God for everything. Ó kí gbogbo àwọn panelists wa pẹ̀lú. Mo dẹ̀ kí gbogbo àwọn tá a wà nínú comment section.
Ẹ̀yin èèyàn, ẹ̀ tap o, ẹ power
Mo kí gbogbo.
Bá mi wá Kofi ẹjọ́.
tap náà.
Kofi.
Wọ́n máa dà wá nù.
Wà bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́n.
The man is there.
Mi ò rí kan comment ẹ̀ mú wá.
Yeah, wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. So ṣe rí, mi ò ní púpọ̀ láti sọ.
Ok, mo ti rí yín.
Nǹkan tí mo kórìíra láyé yìí ò ní pé ká ṣáà máa repeat, ká máa repeat, kéèyàn máa repeat kíláàsì kan. Ṣé nígbà tí èèyàn ń ṣe olódo, kákọ̀ ṣáà máa repeat kíláàsì kan ṣáà, keep on saying one thing, one thing, one thing, tí Naija, ìyẹn ní Lagos State Police, tí wọn government tí wọn ti ṣe anything rárá, wọn act on what we are saying. Kíní yìí bíyàn nínú gidigidigidi gan, and I keep on saying it. The only one language tèmi believe wípé mo ti type ẹ̀, mo ti sọ síbẹ̀ yẹn, only one language tí government wa and the whole world ni wọ́n understand the language yẹn, Abuja gan understand the language yẹn, that is the peaceful protest. Òótọ́ ni mo sọ fún yín. Tẹ́ ẹ bá ní ti London yálé ní, màá tẹ̀lé yín.
Exactly.
The only language gbogbo àgbáyé ni, kò sí government tí understand the language yẹn.
You are correct.
Tẹ́ ẹ bá ti initiate that language, tẹ́ ẹ bá ti sọ kalẹ̀ báyìí, wọ́n á máa pera wọn jọ ni pé wọ́n ti bẹ̀rẹ̀ o. Kí ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí? Nǹkan ọ̀rọ̀ wọn, the same nǹkan tó ń sọ̀rọ̀ tó ń jà lé lórí lélẹ̀.
Will be forced to listen to us. The presidency will be forced.
Wàhálà Mi kò jẹ́ ṣe.
That is the only tí n bá ṣe bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ tí ní two thousand and ẹ wo 26, ó ti súnmọ́lé mi ì expect ẹ pé àti pé a lè wà lórí issue ìdí báyìí. Disgrace ló dẹ̀ jẹ́ fún country yẹn, torí pé the law tẹ̀ ń sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́ẹ̀kan, ṣé wọ́n sọ fún yín pé law is meant for àwọn olówó ni? Abẹ́ẹ̀kọ́ máa ṣe law, ẹ máa lọ fi mú Dangote ṣé Dáńtàtà. Ṣé gbogbo law tẹ́ ti ṣe láti dọ́ ẹ̀, èèyàn mélòó ló ti mú nínú àwọn Fúlàní, even herdsmen? Gbogbo law tí wọ́n náà ń pariwo, wọ́n kàn ń pariwo. Ṣé Nàìjíríà ṣé wọ́n ní law ni? If at all tí law bá wà, ó mẹ́fà àwọn ọmọ ní dánfó, àwọn ọmọ ọlọ́kadà, àwọn ọmọ kápẹ́ńtà, àwọn ọmọ tí ò níran, àwa tá à ní kankan ní law yẹn wà fún ní Nàìjíríà. Kò wà fún wọn ní presidency, kò wà fún, kò tí ẹ gbọ́dọ̀ kí wọ́n pè ní law, nítorí pé nǹkan tá à ń practice ní Nàìjíríà pé kò dáa, ó wà unlawful country. That is why Ekweremadu Ekwe tó wà nínú jail níbí, tó bá pé Nàìjíríà ní gbogbo ìṣẹ̀lẹ̀ ẹ ti ṣe, wọ́n ti máa parẹ́. Ṣé ẹ gbọ́rọ̀ ẹ̀ rí pé wọ́n dédé múyàn ní presidency, wọ́n kàn dédé lọ jail ẹ̀ ní Nàìjíríà? Wọn ò wúlò ń lu yẹn. So the only language tí ẹ lè ṣe sẹ́ tẹ́ jẹ́ pé gbogbo wa pátápátá tá a lè kọ́ bọ̀ tá a máa sọ.
King, ẹ má bínú o.
Yes, sir.
Many ex-governors have been sent to prison o.
Nàìjíríà Nàìjíríà tán, ilé ló ń sùn, wọ́n ń gbóbìnrin lọ bá Nàìjíríà tó ṣe òun àtúkù rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí boy tó iṣi boy yẹn àbí iṣi boy, kí ló ń porúkọ ẹ̀?
But ó máa wà political.
Akúkú rí lórí boy yẹn, wọ́n kó wọ́n practice ẹ̀, wọ́n practicalize gbogbo di àgbáyé, ó wà lórí internet. Ọ̀tọ̀ níbi tí wọ́n fi sí, wọ́n parọ́ fún wa. Adédoyin tó tọ́nà àwọn díẹ̀ ìfọ́ntẹ́ lẹ́yìn láì ta ló sọ wúù ìlú yẹn ò dá o.
King.
So, yes sir.
Ẹ má bínú sir, mi ì fẹ́ kẹ́ go too wrong. You are speaking very well, correct. But most times, ó máa ń da when you make attempt to go to prison facilities, there is something they call VIP, like special place tó create mẹ́ẹ̀. Òun ló máa ń fi àwọn yẹn sí. But they don't keep them outside. Ọ̀ bí wọ́n dá o. Wọ́n máa ń pè ní privilege cell. Most times, wọ́n máa dúró báyìí.
Mr. Yomi, Ṣé bí special place tó lọ fi Bobrisky sí, sà?
Àyè yẹn á dáa.
Ẹ prison náà ni. Ṣé ń gbọ́dọ̀ mi? Ohun tó fi da pé Ṣé ń gbọ́dọ̀ mi, bàbá?
Ó ti dáa.
Ẹ máa gbọ́ mi, ibi tí wọ́n sọ ni pé tẹ́ bá rí irú nǹkan báyìí tó bá ń gbé yín nú, for your country to get better, tẹ́ bá rí pé àwọn high profile prisoners kọ́ wà bẹ́ẹ̀ tẹ́ suspect, it's always very important to go there and give an unannounced visit. Tẹ́ bá débẹ̀ within, ah, I would like to see so so person. Ẹ tí ọ̀sán, you will realize that wọ́n á lọ ọmọ amẹ́ni yà bá yín tó bá ọ̀hún mẹ́ni tó ọ̀hún, okay, tell him I'm his friend, ẹni pọ́ máa mú jáde. But only wà jẹ́ privilege cell. But most times, to make this country work, ẹ báyìí ká máa dúró lórí assumption nìkan.
Ẹ fi
You must do your investigation, do your research and document it.
Ẹ̀yàn sà.
Ẹ ti get me, baba?
Yes sir. Ṣé
Tí mo try to sọ mo, you are correct. What I'm trying to say is that àwọn nǹkan mi wà tẹ́ bá sọ, ẹ mọ̀ kó risky. Àwọn tẹ́ sọ pé wọ́n gbé lọ táwọn gómìnà lé yẹn, in the course of ọ̀dà yìí kọ́ máa lọ lójú ọ̀nà, accident wá ṣẹlẹ̀ àbí ọ̀kan ṣẹlẹ̀, kẹ́ni ẹ padà wá bọ́lẹ̀. Ẹ mọ̀ pé pọ́tẹ̀ rí prisoner tó yẹ public pọ̀ ti wà ń ta àwọn àrí tó ń gbádùn bí kan can destroy the entire nation. It can eat the polity unnecessarily. Pé ah, so àwa òun lórí méjì ni. So àwọn nǹkan bẹ́ẹ̀ wọn kì í fi ṣeré, but wọ́n máa ń dọ́gbọ́n nínú system wọn nu prison bẹ́ẹ̀, ẹni ẹ máa gbégbé ìfẹ́ra ńlá, but ó máa ń da kẹ́ lọ. If you want to help the country and correct such abnormalities, ẹ lọ bẹ̀ fúnra as a citizen. But there is an high profile celebrity prisoner here. Is a person here? Can I see? Mo gbọ́ báyìí báyìí báyìí. Kí controller yẹn kó lè prove ẹ̀ fún yín láàrin 10 minutes, ó máa mú prisoner yẹn jáde fún yín. Tẹ́ bá lọ challenge wọn bẹ̀, ó máa mú jáde fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sì yẹ yín. But most people ah kì í gbégbèsè yẹn, a kò máa ń condemn.
Ẹ wò sà.
Ó dẹ̀ máa ń da kẹ́ṣe.
Ẹ wò Safe ní èyí tí èèyàn fi lè lọ ṣe gbogbo yẹn, ṣé ìlú yẹn safe?
Ó sì yẹ yín. Thank you, sir. Go on, sir. Ó safe, bàbá. Ẹ tẹ́ bá ready àti jà fúlù yín, bàbá, tẹ́ ẹ bá ready àti ṣe, this thing will continue.
Aha, ó ti tán.
Ẹ fẹ́ stop nǹkan tí ò da, ẹ fẹ́ kojú ẹ, ta ló máa correct ẹ? Ẹni àìdá ti wà ńlẹ̀, ṣọ́kọ̀ máa dédé change ni. You must be willing to sacrifice. That's what we are saying. Ọlọ́pàá tẹ́ wọn sọ pé ẹ wo kí ló kọ activist wa yìí tó fèsì àwọn ọlọ́pàá tó pa Jimoh ní Ìlọrin. Ẹ wò ráì níbo yẹn risk life ẹ lọ.
Labi.
Èèyàn fèsì ọlọ́pàá, ẹ̀hẹ́n, Prince Labi. Kéèyàn tó lè sọ pé ọlọ́pàá pa èèyàn, ó dẹ̀ ń ṣe case pẹ̀lú ọlọ́pàá débi kó tún tẹ̀lé pọ̀ṣù ẹ̀ d'Àbújá.
That is what we need. That is how we should be raising our children. Gbogbo nǹkan la máa fi máa sẹ́lẹ̀. Ó yẹ nǹkan mú sọ bàbá. You must be willing to sacrifice.
Ó ti yé mi.
Raise your children to say, how do you want this country to look like? O máa gbìyànjú lórí ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá Ọlọ́run jẹ́ kí
Wọn tẹ̀ ní láti sọ fún children, wọn ní láti sọ fún children kí children gan tó mọ̀ pé country tóun wá yìí, don't go area.
Ojú ogun le.
Ẹ wo sà.
Ó yé mi. But báyìí lè change ẹ̀ ni ẹ̀. Go on, sir. Go on, King. Ẹ má yẹ kí
Ṣe rí sà, tá a bá sọ tẹnu ìbábó, ẹ jẹ́ a sọ fact.
Bóyá nítorí mistake tí mo ṣe yẹn ni kò fi mistake tí mo ṣe yẹn ni, bóyá after 24 hours màá tún tún ṣe ná, màá tún ṣe, ẹ má bínú, ẹjọ́. Mo bá mo response
Ẹ wo sà, ẹ jẹ́ ká sọ fact níbi tí fact gbé wà. Ah, Mr. Yomi, bó lèèyàn ṣe 15 people ṣe, ah, àbí mo ojoojúmọ́ mò ń sọ kíni, bó ní 15 people ṣe máa wà nínú inú ilé? Ẹ jẹ́ ká gé kù kó jẹ́ 14 tí wọ́n jẹ́ máa wà nínú ilé, tí èèyàn kan wá kú níbẹ̀, tí ò wá sí justice, tí ẹ̀ detain wọn, tí odidi ìyàwó tó wá ń tẹ wá kà gẹ́gẹ́ bí witness. Ah, ẹ wò ó, kò lè rọgbọ o, kò lè rọgbọ.
Ah, tó bá kan anybody níta, àwọn tó wà nílé ló máa tọ́ka sí fún wa.
Ṣé nítorí tí ó ti jẹ́ ìyàwó rẹ̀ náà ṣe gbogbo kan ní?
Àbí?
Ẹ̀yin dẹ̀.
Àwọn tó wà nílé ló máa tọ́ka sí fún wa. If Naira Marley is involved, those inside should be bold enough. Call love Mohbad débi pé wọ́n máa dìjà fún. Wọ́n jà fún wọ́n ní Very Dark Man ní support Naira Marley. Ok, kí ló dé yóò ṣe go against Naira Marley kẹsàn tó bá yẹ kó lọ́wọ́ ń bẹ̀? Ṣẹ́yìn sọ anything? Ṣẹ́yìn mẹ́ni evidence lẹ́nu? Ọlọ́run yẹ kí wọ́n ṣe ẹbí tó.
Ibi tí ẹ wò sà, ibi tí ọ̀rọ̀ wọn ti gbé ní k-leg nínú, nígbà tí wọ́n ní pé kán lọ ṣe test l'abroad, tẹ́ ẹ keep ẹ̀, tẹ́ ẹ tó wá parọ́ fún gbogbo the whole Nigerians. Àtìgbà yẹn ni mo ti fúnra sí gọ́ọ̀mẹ̀ntì yẹn pé wàhálà wà ń bẹ̀. Tí ẹ ti parọ́ pé ní kíní kan MMM kan àbí NMM kan lẹ ti lọ sí Amẹ́ríkà, tẹ́ ẹ parí parọ́.
MMM. MMM.
Yes.
Ẹ fẹ́ rí sí i.
Yes, bí MMM yóò.
MMM.
Yes sir, tẹ́ ẹ wá parọ́ fún wa.
MMM ti jẹ owó yíyà bí ẹ lọ.
Ṣe rí pé irọ́ ni gọ́ọ̀mẹ̀ntì, Lagos State government, ẹ rí pé, ṣe rí pé kíní yẹn ní ọwọ́ nínú, ẹ ti parọ́.
Ẹ̀yin ọ̀rọ̀ ọlọ́pàá tó kọ́kọ́ wá ka story níbẹ̀rẹ̀, ẹ rí pé ọlọ́pàá yẹn ti kú, ọlọ́pàá tó kú yẹn tó wá ka Tó wá ka publicly.
Wọ́n poison ẹ̀ ni. Yeah, who knows bóyá wọ́n pa máa yẹn gan ni.
Because ẹni tí ò sí kìtà kan déédéé gbọ́ pé ó kú.
Ìlú yẹn dín wọ́n dangerous gan dé Lagos State. Kò
Àbẹ́yìn gbọ́ pé ta ló gbọ́ pé ó sick kó tó kú?
The only language and the only power
A gbọ́ pé ó sick.
Hospital ni.
tá a lè lò with
Ó fẹsẹ̀ rẹ̀ ìwọ náà hospital ni.
Ló bá kú, ló kọ̀ kú bẹ́ẹ̀. Ah, ìlú yẹn now.
Check up.
3-second video, ibi tí mo lọ nìyẹn. Ala ṣe rí gbogbo iṣẹ́ tí VDM ṣe àti tí iṣẹ́ tí Mr. Yomi ṣe, a gbọ́dọ̀ jẹ́ kó já sásán. We need to fight on the Tílu yẹn mọ̀ nìyẹn.
Yeah, ayélujára.
Torí Mr. Yomi, wọ́n ní ta ló fẹ́ initiate this kí wọ́n ti pè é, protest yìí? There is a man to volunteer himself pé we need to stand on the truth and the justice in Nigeria, and it's only this man, which is Mr. Yomi. And it's not that because wọ́n bí I said it nígbà tí wọ́n sì bí, and the Very Dark Man, the Very Dark Man, tẹ́ bá watch it very well, a lot of ọwọ́ ẹ̀kún kì í ṣe iṣẹ́ Mohbad, for God's sake, nìkan ló ẹ mọ́yì àwọn tó ti kú ti kú ti kú ti kú tó ní cases ẹ lọ́wọ́, àìmọye àwọn corruption cases lọ́wọ́ ẹ̀. Ẹ má expect pé.
Ẹ jọ, Prince, The man was killed.
Yes, sir. Yes, sir.
Wo possible anything can happen in Nigeria because ẹni tá a gbọ́ pé tí a tá a gbọ́ pé ó sì ẹni tó wá ka nǹkan tó promise wa ní kó máa yọ sí òsọ fún
Nigeria pẹ̀lú. Wọ́n máa pa ni.
Ẹ ti jẹ́ bóyá ó ti lọ mọ̀ jù, ó ti lọ mọ̀ jù, bóyá ó ti lọ rí ìrìkúrì, ó ti lọ rí ìrìkúrì ju, ó ti mọ̀ jù lọ́ ṣe wú yọ̀ǹkà ìdánù. Ẹ wọ ọlọ́pàá kejì tọ́nú hang ara ẹ̀ yẹn náà. Ẹ ti rántí.
Ikú bí ikú kó gbẹ̀bọ̀dé Mohbad náà.
Tó possible láì jẹ gbèsè kéèyàn hang ara ẹ̀.
Ó yà mí lẹ́nu. Ṣé bẹ́ẹ̀ ni ilẹ̀ yìí ṣe burú tó?
Ó dẹ̀ lè jẹ́ other side náà o, ó lè jẹ́ other side náà o.
Wọ́n dẹ̀
Ó lè jẹ́ gbogbo story tó divert public yìí pẹ̀lú àwọn tó wà WhatsApp group, ó lè jẹ́ ẹni tó bá wọn tọ́jọ́ kọ́ nìyẹn tó ṣe wẹ̀. It could be the other side.
Wọ́n máa ṣe bíi film trick. Bá Yomi ẹ̀ mọ̀ tó bá ṣe ń ṣe film trick, èyí náà ẹ̀ kẹ́ ti mọ̀ ń pa ẹ̀ film trick bẹ́ẹ̀ ni pé.
Could be the other side. Nọ́mbà ti bá àwọn èèyàn gan o, ẹ̀ kọ̀ mọ́ ní o, nọ́mbà ti bá àwọn èèyàn gan o. Àwọn tó kù yẹn, Mohbad ò fẹ́ pa wọ́n ni kó tó rí justice, torí tó bá rí, tó bá pa wọ́n, ẹ̀ níwọ̀n kó òun rí justice. Ó fẹ́ kí òfin ìlú gangan kó mú wọn ni.
Bra láti ṣe rí, Ọlọ́run á tún wá fún yín ní ẹ̀mí gígùn Bẹ́ẹ̀ ṣe wà yìí, àtòkùn àtagbára àti gbogbo àwọn tó wà lórí platform tó ń jà fún true justice fún Nàìjíríà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, this 3-second video and Mr. Yomi tó volunteer rẹ̀ tá a dé ń jà kiri, ẹ jẹ́ ká gbárùkù tì í, ẹ má jẹ́ ká padà, torí pé ìdí tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni wípé ẹ rí pé ariwo nínú ẹ tó jẹ́, ẹ rí pé ó ti ń lọlẹ̀, ó ti ń lọlẹ̀. Few people ló sọ̀rọ̀, àfi tó bá tó rí fáyà báyìí, wọ́n á tún jíǹde. Ọlọ́run ló mẹ́ni tó ń bá wọn ṣe oògùn wọn yẹn. I don't know. Mi mọ bí tí Wùmí, ah, Wùmí ẹ, Wùmí àbí kí ló ti pé, kí ló ń pọ̀lú gẹ́gẹ́ yìí.
Ogún ọ̀rẹ́ mi o, ogún ọ̀rẹ́ mi o.
Ọ̀rọ̀ àwọn èèyàn oríṣiríṣi, àjàtúkà tàgbáàrin.
Of course.
Ẹ rí wọn ní àjàtúkà, ọ̀rọ̀ wọn ò papọ̀ rí láyé. Ẹ Mr. Yomi ni.
Ìmọ̀ tí ìmọ̀jọ́ náà fi ṣe.
Bọ̀dá Láti ni o, Bọ̀dá Láti ló kówó gbogbo owó justice wọ́n lọ.
Bọ́lá láti.
Ah, kíni kan nonsense.
Bọ́lá láti. Ìmọ̀ tí ìmọ̀jọ́ ló fi ṣe. Ìmọ̀ tí ìmọ̀jọ́, ìmọ̀ ẹni wọ́n ti
Àjàtúkà ni tàgbáàrin, àjàtúkà ni. Bọ̀dá Láti kò sí tó kọ́ Bọ̀dá Láti lórí owó justice.
Ẹ̀ bọ́, ó ti bàjẹ́.
Wọ́n ní Bọ̀dá Láti ló kó gbogbo owó jẹ o, wọ́n náà ti ná. Idiot. Ẹ rí i pé wọn aláìníran.
Èmi ni mo kó jẹ.
Ọ̀dẹ̀ ni wọn, aláìníran.
Mo dáwó sí.
Wọn ò ní brain.
Èmi náà ni.
Ah, Mr. Kinní ni o, owó wọn lọ fi fly lọ sí China o, owó wọn lọ fi lọ sí America o. Mr. Yomi ló ti kó gbogbo owó jẹ tán, ó ti fowó kọ́lé. Ọ̀dẹ̀, wọn ò níran, wọn ò lórí, wọn ò ní brain, wọn ò ní jọ, wọn ò ní brain rà lórí èlò, torí Ọlọ́run. Ẹni tó mú 200 million, tó mú gbogbo àdúrà owó tó ń já gbogbo the whole country, gbogbo the whole nation, gbogbo owó tó ń dá fún justice gangan, tó jẹ́ bàbá Mohbad gan, ẹ ṣe fẹ́ crucify wọn ni? Ṣe fẹ́ pa ni? Ẹ pa wọn. Where is the DNA? Nothing up to today. Ẹ arrest Wùmí up to today. Gẹ̀yẹ́ ó láyà, ó tún lọ attend the wedding. Up to today, ó láyà, ó fly out of the country. Up to today, kò tí ì sí ní police net. Ẹ̀yin wọ́n sọ fún pé wá justice. The only language and tí wọ́n understand worldwide, we stage a protest, we support Mr. Yomi, and that is kini, we are going to support him and ká face kini lẹ́ẹ̀kan náà àì bá máa ṣe, because àwọn ọmọ orí káwọn yẹn sá wọn ní Very Dark Man ó máa gbé wa dé èbúté ayọ̀, èbúté ológo ni, èbúté ológo ni. Mo ti gbọ́ èbúté ológo, kì í ṣe èbúté ayọ̀ nìkan, èbúté ológo. The man, ó ti sọ, mo kúkú gbọ́ tó sọ, he said it plainly. Òun láti òun máa divert, ó náà ti try, òun ti gbé dé, òun máa tún ó náà rí i pé fire yìí ti ń die down, ó ti bá yín wù sókè, ó ti fún yín náà àwọn charts, ó chart oríṣiríṣi, ó tún divert sí another. Ó ti, he said it. So ẹ fẹ́ kó máa continue lọ ni. And àwa ní èèyàn kan tó wà standby engine, which is Mr. Yomi. We follow him. We are not going to go back. He is the truth. Ó kówó jẹ, kò kàn wá, ẹjọ́ kó jẹ, ẹ jẹ́ kó jẹ. The only matter nù ni ẹ wọ́n bá padà sí Nàìjíríà, we are still going to support him. Tẹ́ ẹ bá jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ wò ó, justice, mo ti sọ fún wa, it very simple, akọ slide off ni, torí pé ẹ wo bàbá Mohbad ṣe rí pàgbára wọn ò gbé mọ́, charisma wọn ò gbé, gbogbo tó pera wọn ní chartered council àbí kí náà pera wọn, thinking council àbí thinking conference àbí kí náà pera wọn, ẹ rí pé ṣe rí pé agbára wọn kò gbé. Critical thinkers, agbára wọn, charisma ò gbé. To say the truth, ẹ̀kọ̀ọ̀kan ní Bukky Jesse gan jáde, ẹ̀kọ̀ọ̀kan ní. This thing is dying down and the Mr. Yomi, ẹni ẹlẹ́ni wọ́n fi èmi gò lè ṣe débi tí màá yẹn ṣe dé nígbà àtẹnìyàn. This man fi ara ẹ̀ lélẹ̀, kẹ́yàn fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ lórí justice ìlú ẹ̀ fún country. Èyí wọ́n á sọ pé nìkan kówó jẹ, ẹ̀rí pọ́ màlè làwọn people yìí. Hello, Mr. Lati, we are not going back. We need to support this man. VDM ti fún wa ní clue, ó ti fún wa ní way to go, ó ti fún wa ní support, ó ti fún wa ní everything. He is not going to finish the whole race. No.
VDM gan ti bá wa pariwo ẹ̀ tó.
We are going to support the 3-second video. Mr. Yomi is going to back to the race, back to the war front, and we fight on. That is how to move. Ẹ wo, mo sọ díẹ̀, mo gbẹnu mi dákẹ́.
Mummy Monjọ́lá, ṣe fẹ́ sọ̀rọ̀? Tó bá rí bẹ́ẹ̀, Lagata. Lagatin. Lagata. Kí ló dé wọ́n ti mú network ẹ̀?
Nísìnyí báyìí tó bá rí pé ó yìí ní ìwọ̀n ṣe mọ̀, à ń rí gbogbo shenanigans tí wọ́n ń ṣe.
Wọ́n ní ẹ̀kọ́ tó jáde lé ní òun wà ní ilé ẹjọ́ tí Mohbad kú pé kinní kan kinní kan, and this is the game. They are just running after shadows. Kó tó ń ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Gbogbo ibikíbi tó bá ti rí pé èèyàn fẹ́ wá nǹkan jáde báyìí, distraction yẹn máa wá from left, right and center ni. Ìrẹsẹ̀ Ìyábọ̀ Òjó nìkan, àwọn tó yìnbọn àtọ́ pé àwọn justice nìkan lórí platform kan ni mi mọ̀ bí anybody gbọ́ ẹ̀, wọ́n pè mí lé ní wọ́n ní ẹ wọ́n ní orí platform bọ̀bọ̀ kan tó ẹ̀ṣẹ̀ host sí pé
Ẹ jẹ́ bá power tap, ẹ jẹ́ bá power tap and follow the host, follow the host. À ń gbọ́ ẹ̀ náà, kí ló ṣe network ẹ lónìí?
Mo gbọ́ wọn wá sí football ni, à ń play on football ni. So ṣé mọ̀ ọ̀nà sọ fún wa nílé nígbà tí Mohbad kú, níbo ló wà láti over almost 2 years tó wàá sọ fún wa pé ó wà nílé ìgbà tí Mohbad kú? Ìkan náà jáde, ó lóun ọmọ tó ń bí fún Mohbad ó ti fẹ́ pé 2 years ní 2025. Do you think we are dumb? Ẹ fẹ́ da distraction ẹ wa and àwọn tó dẹ̀ ní ẹ wà pẹ̀lú bàbá ẹ wá encourage irú àwọn information bẹ́ẹ̀ yẹn. Ẹ wá stoop so low láti máa believe pé èèyàn kan máa wá jáde ńsìn tó ti wà ń jọ́sìn láti 2024, tó dẹ̀ máa ń sọ̀rọ̀, tó dẹ̀ wà lára àwọn tó lọ tó fẹ́ block 3 seconds video tí Yomi gbé jáde ńgbà yẹn. Ẹ̀yin lè lọ gbé Zomo wá kó wá ṣe damage control. Nígbà tí wọ́n ń sin Mohbad, à ń gbọ́ táwọn èèyàn ń pariwo "Zomo, Zomo, Zomo." Analyse fídíò yẹn lórí platform nẹ̀yìn mólì ń jọ lọ́n Zomo, wọ́n lọ gbé Zomo jáde, ó ní pé voice over lọ ṣe sórí ẹ̀. Are you guys stupid? The same person tó ń jáde tó ń sọ pé òun ti send evidence remaining 3 seconds video, òun ti send ẹ̀ sí bàbá àti lọ́ọ̀yà bàbá Sanshitu. The same person yẹn tó wá ń parọ́, tó lọ gbé fídíò jáde, fídíò bíi tí NDLEA ti ń lé Mohbad, tẹ́ lọ gbé jáde pé fídíò yẹn ní the remaining 3 seconds, pé kò sí kankan bẹ́ẹ̀, tó yẹ pé àwa kan tá a yìnbọn ń pa fídíò yẹn làwa debunk ẹ̀ tí irọ́ yẹn ò fi fly. Ẹni yẹn ló wá jáde lẹ́yìn wá ń pè ní ìyàwó wa, ee, ah, ọpẹ́ o, àṣẹ lásán. Ọkùnrin bó lẹ fọpọlọ sí? Ṣé irú àwọn nǹkan bẹ́ẹ̀ lẹ fẹ́ káwa máa tẹ̀lé yín ni? Zomo tó ń sọ yìí, ìjọ kejì tí Zomo yẹn jáde tó wá debunk pé òun ò sí níjọ́ tí Mohbad kú, wọ́n béèrè question kan lọ́wọ́ ẹ̀, oníwò mọ̀gbà tí Mohbad kú, pé orí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti rí. Ó dẹ̀ ní pé ọ̀rẹ́ ẹ̀ ní Zomo, ọ̀rẹ́ ẹ̀ ní Mohbad. Ẹ̀ wọ́n dárúkọ pé sójà wà ń bẹ̀, èèyàn kan dárúkọ pé Zomo lẹ́ni náà, wọ́n ní four letter word ni. Nígbà tó jáde ní Zomo tó jáde wá sọ̀rọ̀ lórí social media o, orí ibẹ̀ yẹn náà ni wọ́n ti ń kọ ní nǹkan tó máa sọ àti bó ṣe máa sọ. So why tó yẹ pé wọ́n máa message èèyàn látòrí fóònù àbúrò olóògbé pé ikú tó pa ẹ̀gbọ́n mi, mo mọ bó ṣe kú? Ẹ̀ẹ́dẹ̀ ṣáná energy síbẹ̀ yẹn, ẹ wá fi ipá wa kan máa wá support torí pé ó jẹ́ bàbá Mohbad. You guys are kidding. Nǹkan tẹ́ lè ṣe náà nìyẹn, ẹ máa pariwo, ẹ máa búyàn, ẹ máa drag picture ni. Ṣùgbọ́n jọ́tọ́jọ́ yín bá máa pé, tẹ́ bá máa ká gbogbo nǹkan tí ẹ ti gbìn, ẹ lè gbin àlùbọ́sà kẹ́kárèké, nǹkan tẹ́ bá gbìn lẹ́ máa ká láìpẹ́ láì jìnnà. But power kan máa wá wà stupid láti follow your shenanigans, your stupidity, your gullible. No, àwọn onítẹ̀lé yín à ní follow gbogbo orú rubbish lẹ́yìn follow yẹn. Gbogbo tó bá ti fẹ́ rí pé nǹkan fẹ́ jáde, wọ́n máa gbé distraction jáde ṣáà ní brother láti every single time. 2025, ó wá ló bímọ, olóyún fún Mohbad, ó bímọ fún Mohbad. Wọ́n wá ń béèrè question lọ́wọ́ ẹ pé ṣé ọkùnrin ló bí ní àbóbìnrin? Wọ́n á sọ pé, ah, irọ́ o, gbogbo nǹkan tó wà lára Mohbad, gbogbo nǹkan. Ẹ̀yin kọ́mẹ, ẹ̀yin spectator, ẹ wá gbé, ah, ọkùnrin ló mì nìyẹn. Tó òun sọ fún yín pé ọkùnrin lòun bí. Ẹ̀yin dùndùn, ẹ̀yin ẹ̀gbọ́n jájá pé all you want to do is social media validation.
Wèrè ní ẹ́ Làgàtà, gbogbo nǹkan tó ń sọ yìí ọ̀dọ̀ wa ló ti gbọ́.
Pé àwa là ń wí ìjà tí wa ló ń wí tí mo fò tẹ́ ń gbé káàkiri.
Olùsì ni ó lọ́pọlọ débẹ̀.
That is all you want to do. Ìyàwó wa o, ah, our wife, ìyàwó wa, kíní kan kíní kan. Ah, ní gbàgbé o, torí ẹ sọ pé ẹ bímọ fún Mohbad o. Ẹ láti gbé ọmọ yẹn wá. Ẹ láti wá ṣe DNA tá a máa gbogbo wa máa mọ̀ pé ọmọ Mohbad ni. Naira Marley, tá a bá ti rí confirmation of DNA pé 100%, like you have said, Let family go and sort out who the royalty will go to. 2025 lẹ wá ń jáde pé ẹ bímọ. Ẹ kú ewu ọmọ o. A máa retí. Ẹ ṣe máa gbé picture ọmọ jáde. Ìwọ wá ń sọ pé tó bá di ijọ́ birthday Mohbad ni wọ́n máa reveal ọmọ. Ẹ jọ, why tó fi ń dúró de January next year? Why tó o ṣe jẹ́ ká wo ọmọ ń sìn báyìí? Ó wá ní ká dúró di next year, ó wá gbé wọn gógó. Àwọn òpònú ẹ̀ẹ́dẹ̀ lọ́pọlọ tẹ́ ń rò, ẹ̀ lè da ẹsẹ̀ tọ̀rọ̀ kẹ́tì ẹ̀ wò ó. You cannot even think with your brain. All you want to do is ẹ bí platform kan ò ṣe ní gbérí, bẹ́ẹ̀ ni kan ò ṣe ní sọ̀rọ̀ mọ́, bẹ́ẹ̀ ṣe máa bully. That's all you know. No brain.
Wọ́n ń ṣe make up fún lọ́wọ́ ní Làgàtà.
Ẹ wá ní ọmọ dúró díjọ́ birthday Mohbad, ẹ̀yin náà wá ń jubilate kí á ọpẹ́ o, I can't wait. Why not now?
Why not? Why not even next month?
Wàá bímọ fún Mohbad.
Why not even next month that Mohbad will be 2 years?
Wàá bímọ fún Mohbad, wàá wá sọ pé wàá dúró díjọ́ birthday ẹ̀ kó tó reveal ẹ̀. No be juju be that. Ẹ ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ wá ń ṣe damage control, tẹ́ ń gbé àròjà, tẹ́ ń gbé zomo, tẹ́ ń gbé gbogbo wọn sórí platform yìí, tẹ́ ń parọ́ káàkiri pé fídíò kan, evidence kan wà lọ́wọ́ yín, ẹ ti send ẹ̀ sí bàbá, ẹ ti send ẹ̀ sí lọ́ọ̀yà. They came against that 3 seconds video, brother Lati. Tẹ́ bá rí gbogbo game tó play period tó gbé zomo jáde yẹn, kó wá parọ́ fún wa lórí bíbá ẹ̀. Ẹ wá náà ṣe voice over ni olúwo ni owó náà síbẹ̀. Andy béèrè question kan, kọ́nà bá mi bless Andy. Andy béèrè pé Zomo, níjọ́ tí Mohbad kú, bàbá tó ṣe prayer ń bẹ̀ yẹn, who is the father? Who is it? That your father? Kò lè sọ̀rọ̀. Owó sí bẹ́ẹ̀ ìjọ tí mo Zomo, ìjọ tí Mohbad
Ó tẹ̀ ó ló kúrò ju pásítọ̀ yẹn dáadáa.
Ayé yín máa ta ni. Ẹ̀yin wá ń sọ fáwa pé nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ justice, ti bẹ̀rẹ̀ justice for Mohbad, èmi gan tí personal ti ṣe ẹnu ẹni kan wọn, àwọn kan dẹ̀ ti mọ Zomo yẹn. Just me àti Dre Nation yẹn. Àníṣe ayé yín máa bàjẹ́ pẹ̀lú rọ́, pẹ̀lú ẹni tó ń ràn yín wá ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yìí. Àwọn mugun nìkan ló máa tẹ̀lé yín, àwa ò ní tẹ̀lé yín. Àdàbí tá a bá dúró lórí òtítọ́ nìkan ni. Ẹ̀yin ọmọ àtọ̀run rìn wá, ẹ wá dé, ẹ̀yin wá sọ pé àtẹ̀jẹ̀ tẹ́tẹ́tẹ́tẹ́ àní Mohbad àtàtó Naira Marley. Where did you tell Naira Marley? Ẹ gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ fúnra rẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ dissect, kẹ́ gbọ́ dáadáa, kẹ́ read between the lines of what these people are doing. They are playing games. Ẹ̀yin wọn sọ fún yín pé Nàìjíríà ló smart jù ni. Ìwọ kan wá níwọ̀ Jamaica kan ẹni ní Jamaica ẹ tẹ́tẹ́tẹ́tẹ́, wọ́n ń sọ̀rọ̀ bí akáyín in very useless set of people. Ẹ fẹ́ gbé another distraction wá, a máa béèrè ọmọ tẹ sọpẹ́ bí yẹn, a fẹ́ rí àti bá yín ṣe kò mọ̀. Ẹ máa jẹ búrẹ́dì lọ́wọ́, ọ̀n dẹ́yìn ọ̀n dẹ́yìn lọ́wọ́. Ẹ ṣe gan jàre, brother, tẹ́yẹ̀ ń dúró kí ẹ kí gbẹ́nu dákẹ́.
Làgàtà, ẹ jẹ́ kí wọ́n sọ kékeré yìí. Nígbà tí wọ́n ti gbé gbogbo distraction yìí jáde, Perkins bàbá yẹn kọ́lọ́n tí wọ́n máa bá mi dáàbò bò ó ní à ẹ má dá wọn lóhùn. Gbogbo ilé tó ń gbé wáyé, distraction náà wọ́n á ṣe. Wọ́n mọ̀ pé Mr. Yomi ti dé padà. Wọ́n dẹ̀ mọ̀ pé Mr. Yomi ní plan títí tiẹ̀. Wọ́n fẹ́ distract wa again ni àdẹ̀ ní fọ́ fún wọn, and that is exactly what they are trying to do. Nǹkan ṣe nìyẹn. So next person, please.
Ẹ má bínú, bọ́lá láti sórí ìwọ tó ń lo ẹ̀rí mi tó ń lò yẹn, mi mọ wá tó ṣe ń call me out ní comment section. Ó ti yẹ. Mi ò mọ ẹ rí, mi ò mo follow ẹ tó ń lo very mi ẹ kó tẹ̀ mú mi sí wọn comment section. Mo ti ignore ọjà yín pù lọ.
Tani?
Ó ga o.
Pọ̀ kí o jẹ́ ká gbọ́ dáadáa.
Báwo ti ṣe rí mi mọ ẹni náà rí.
Ṣé very show lady? Ẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ very show lady ni. Abẹ́ ẹ̀gbọ́n ní ṣé mo yẹn láyé àti mute. Kí ló ṣe ẹ́? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Tó bá bú mi, ṣé mo ní block yálà ya ẹ̀ ni? Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Ẹ jọ̀ọ́, ẹ má ìdí comment tá a máa kọ síra wa o. Yes, I am the one. Ah, ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ẹ má wá threatening àwọn èèyàn bíbá. Ẹjọ́ ń tọrọ Ọlọ́run. Èmi ò ń ṣe wọ́n bẹ́ẹ̀ yẹn. Ẹjọ́ ń tọrọ Ọlọ́run. Ẹ̀yin moderator, take care of him. Kẹ́ bá ń po tíì fún. Tó bá ti ṣe wèrè, kẹ́ bá ń po tíì fún ẹjọ́.
Ah, a dẹ̀ tún pa peace làwa yún ṣé ń bì báyìí, àwọ̀ ò báyàn jà o. Ẹ̀yin moderator, ẹ bá mi ṣe lálejò. Ẹ̀hẹ́n. So now, onílé tí ó ti sọ̀rọ̀, Ọlá Glory.
Àdúgbò wa fẹ́ ṣe wọ́n jà yàrá o. Bẹ́ẹ̀ tí ó ti di yam scatter pepper yàrá.
Ṣe mi ní mi ṣe eré mi ò ní mi ò gbọ́rọ̀ Yọ̀mí o. Nǹkan tèmi ń rí tí Yọ̀mí ò dẹ̀ realize láti mọ̀ ni ipe àná àwọn ọlọ́pàá ò bá wa dá sí case yẹ ẹ̀ sọ̀rọ̀ sí yẹn. Ah, àwọn ọlọ́pàá lè arrest Sam Sodium, wọ́n lè arrest orí Arífá, wọ́n lè arrest Veron, wọ́n lè máa lé Westo. Kí ló dé tí wọn ò bá wa lé àwọn tó wà nínú case yìí gangan gangan gangan? Kí ló dé tí wọn ò bá wa lé àwọn tó wà nínú case kan investigate ariwo going to 2 years tá a ti ń pa? That's what I'm talking about.
Ó ti ṣàlàyé fún yín sìn, olórí ẹbí.
I agree with you, sir. You're right, sir.
Olórí ẹbí, mo ti ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ fún yín. It is plain and direct. Lagos State Police Command is compromised. But kò ń ṣàwọn náà represent gbogbo ọlọ́pàá Nàìjíríà. Tẹ bá fẹ́ ṣe justice, tẹ bá rí òótọ́ táwọn kan bá wà compromise, ṣé a ní àǹfààní àti tẹ̀síwájú àbá ni?
Mi a ní ó ti sọ tẹ́mì ní mi gbọ́ nǹkan tí mo sọ síwájú. Mo ní nǹkan tó sọ tó fẹ́ realize nǹkan táwa ń sọ. Gbàgbé compromise, àwọn ọlọ́pàá ò ní interest lórí case rárá. Ẹ̀ bá gbé lọ Kàfàǹṣà, kẹ́ gbé lọ Kánò, kẹ́ gbé lọ Àbújá.
No, Mr. Yomi, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín based on nǹkan tí Mr. Lati ń sọ yẹn. Ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín. Lagos State, sir, wọ́n ní commissioner àbí wọn ní, sir? Ẹ má bínú, mo mọ̀ ọmọ kan ń béèrè ni o láti fi jẹ́ kí gbogbo wa mọ̀ ní, sir. Commissioner is working under who, sir? IG àbò ń work under tani, sir?
Under IG.
Alright, sir. Okay, tí IG bá wá rí wípé commissioner ò ṣe nǹkan tó yẹ kó ṣe, ṣé IG ní ẹ̀tọ́ láti dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní state yẹn àbí kò ní, sir?
Wọ́n ní.
Wọn ò bá wa dá sí case yẹn nìyẹn, sir.
Okay, now question tí màá béèrè padà lọ́wọ́ yín, between you and I, mo lè fẹ́ kẹ́ dáhùn pẹ̀lú òótọ́.
Yes, sir.
Torí Yomi, Yomi.
Ẹ jẹ́ sáré béèrè question yìí, olórí ẹbí. Ẹ jẹ́ sáré béèrè náà.
Ó kàn fi fún wa ní hope ni.
Ẹ jẹ́ sáré béèrè, mi ò fẹ́ sọ gbọ́, mi ì lè sọ̀rọ̀ tán.
Ẹ, mi má sọ̀rọ̀ tán, nǹkan tí gbogbo wa ń rí tó ń play fún gbogbo wa.
Mo fẹ́ béèrè lọ́wọ́ Ẹ mọ̀, ẹ jẹ́ kí sáré béèrè question lọ́wọ́ onílé.
Ọ̀yà, béèrè.
Onílé.
Yes, sir.
Láàrin mi àti yín, which of us ló ti gbé complain ṣe àpò until Lagos State Command commissioner bá ṣe àmúlùmálà látó lè fẹjọ́ sùn lókè? Nígbà tí a ti rí ohun tí Lagos State Command ṣe, ǹjẹ́ èmi àti yín ti fẹjọ́ lọ sùn lókè tí IG yẹn àti ìjà ti gbé gbèsè, àbí talẹ́rí tó ti gbé gbèsè tó ti lọ bẹ̀ lọ́fẹjọ́ sùn?
Dey play.
Kò tí ì sí, sir, but èmi náà tún wá lè béèrè question kan pẹ̀lú bí tẹ́yìn náà gbé question lọ
Ẹ mo ti wà ókè pẹ̀lú ìbéèrè yín, ìdáhùn yín yẹn kò tí ì sí.
Wà o.
Kò tí ì sí. No, ẹni sùúrù, ẹni sùúrù, Ọlá Glory.
Tó sọ fún wa ni wípé we will work towards it ló ń sọ à. Ṣé ká máa bọ́ ká máa sọ wípé Commissioner of police ni.
Ó dà, ó dà, ẹ bá ń béèrè lọ́wọ́ Yomi. Níjọ́ tí Yomi lọ, ẹ bá ń béèrè lọ́wọ́ Yomi. Ní ìsìn àyíjọ tí Yomi lọ sọ́dọ̀ IG, IGP àbí ń bolẹ̀ lọ ní Èkó tẹ lọ tẹ tó fi tọ́fẹ̀ pa ilé lórí lọ́dọ̀ IG.
AIG. Tọ́fẹ́ pa.
CP, commissioner.
Tọ́ní kò fòkó nìṣó lé lórí, o ti rántí.
Èwo bẹ̀, ṣé IG àbí commissioner of
Ilé ta fẹ́ lọ fi ṣe protest tá a fi lọ sọ
Protest tó fi pè yín wá.
CP, commissioner of police.
Ẹ ṣe bẹ́ẹ̀ lọ ṣe meeting, ṣe bẹ́ẹ̀ ó ní nǹkan tọ́lọ́pàá sọ fún yín jọ yẹn. Ṣé kò yẹ kẹ́ ẹ bá débi tẹ́ ẹ dé yẹn kó tó di pé wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe? Ẹ ti rìn, ẹ ti rìn gan, ẹ ti rìn gan, ẹ tún lọ kò wọ́n lójú. Still yet no action has not been taken up to date. Nǹkan tẹ́mi sọ pé wọn ò bá gbé lọ Kánò, kọ́ gbé lọ Àbújá, kọ́ gbé lọ Kàfàǹṣà, ẹ you dey play.
Nítorí Èmi láìkí bẹ́ẹ̀ ṣe ń fáyà yìí o, ó ń dùn bẹ́ẹ̀ mi nú.
Mr. Yomi, Mr. Yomi, Mr.
Irinṣẹ́ lẹ̀ ń jù yẹn.
Yomi.
Irinṣẹ́ lẹ̀ ń jù yẹn.
Mr. Yomi, lórí question tá à ń béèrè lọ, sir, a ní pé kò sí, èmi agree pé kò sí, Bọ́ ẹ ṣáájá kí n bí, ǹjẹ́ tí ẹ bá gbọ́ wípé social media influencer or TikToker kan ṣe ọ̀rọ̀ sọ lórí social media rí, tí wọ́n dẹ̀ invite ẹ̀ látàbújá, tó dẹ̀ arrest ẹ̀? Ṣe ti gbọ́ rí? Ó ti ṣẹlẹ̀ rí àbí kò ti ṣẹlẹ̀ rí, sà?
Ẹ tó bá jẹ́ pé ó sọ̀rọ̀ sí police force.
Yes.
Wọ́n lè
Tọ́ dẹ̀ pé tọ́ dẹ̀ nìkan arrest ẹ̀, òun náà ni mò ń sọ, tọ́ dẹ̀ arrest ẹ̀.
Ẹ Nítorí pé ọlọ́pàá tá à ń sọ ìgangan general ọlọ́pàá tá à ń sọ.
Agbé wọlé padà.
Ṣé gbogbo ọ̀rọ̀ tá ti wá ń sọ látijọ́ ọjọ́ ìtẹ́yìn bá ní kẹ́ ẹ̀ka iye ọjọ́ tẹ́ ti ṣí live tẹ́ ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, uncountable, mi rò pé lè rántí mọ́. Tó lórí ẹbí bá ní kò ń kà gbogbo ọ̀rọ̀ tán ti wá ń sọ lórí case yìí látijọ́ ọjọ́ yìí, kò tí ì dókè.
Àti pé Ẹ máa gbọ́ gbogbo lẹ́tà tí Yomi Fábíyì kọ, ìkìlọ̀ èsì ayọ̀ wo la gbọ́ ń bẹ̀ gan ládùúrú wàhálà tí Yomi gangan fúnra ẹ̀ tó fira ẹ̀ ṣe.
Testing, testing.
Ok, ẹ jẹ́ n sàwọn èsì tá a mú jáde ń bẹ̀.
Gbogbo hold on.
Mr. Yomi.
Gbogbo àwọn
Jẹ́ n sàwọn èsì tá a mú jáde ń bẹ̀.
Mr.
Tó o bá sí arrest ẹ̀, hold on, ní ẹ̀sìn tó mú jáde tí ò wúlò.
Yomi, hold on. Ẹ hold on.
Wọ́n tó arrest èèyàn kankan, wọ́n arrest àwọn èèyàn kan ni.
Olórí ẹbí, ṣé bá tó ṣẹlẹ̀?
Sáà.
Ṣe rí gbogbo ń tẹ́ sọ tó nílé sọ, báwọn èèyàn ti ń sọ ká tó débi báyìí, wàláì kò sí tó jẹ́rọ́ mbẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
And as a Nigeria, as a concerned citizen, at this point, tọrọ yìí sì wà níbi tó wà yìí, ohun tó yẹ ká sọ náà là ń sọ yẹn pé gbogbo àwọn ọlọ́pàá wọn fail wa, most especially Lagos State Police Command.
Why tí Yọ̀rẹ̀ òkè ẹ̀sánda, inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀. Why tí Yọ̀mí wá ń pàǹpà àwọn ọlọ́pàá? Why tó protect àwọn ọlọ́pàá?
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, torí àwọn ẹni kan, hold on, ta ló ń hò?
Ta princess.
Now, ṣe rí, torí ẹ̀ mo ṣe ní pé kán hold on náà. Ṣe rí, wàláì gbogbo ń tẹ́ sọ kò sí rọ́ńbẹ́. Ọ̀rọ̀ tó dẹ̀ yẹ ká máa sọ náà là ń sọ yẹn pé wọ́n fail wa woefully, ṣe gẹ́tẹ̀ bọ̀. Nǹkan kan ṣó tí Mr. Obi ń try láti sọ ni pé tí gbogbo àwọn náà dẹ̀ máa agree sí pé bàbá ẹ bá mi parí òwe, gbogbo ẹni tó bá mọ̀ ń bí ẹni tí mọ́tò bá gbá
Kọ́ ló máa mú nọ́mbà.
Òun kọ́ ló máa mú nọ́mbà.
Mọ́tò náà máa fi gbé lọ ibi tán ti máa tọ́jú ẹ̀.
Onílé ló pass. Ẹni tí mọ́tò bá gbá, mọ́tò náà ló máa padà gbé. Ẹni tí mọ́tò bá pa, mọ́tò náà ló máa padà gbé. Ó lọ̀rọ̀ tí Mr. Yomi sọ. Ṣẹ́rí bí tá a wà yìí, anything that has to do with crime, murder, ọlọ́pàá ni. Báwọn tó wá wá ń díẹ̀ tó bá ti gbàbọ̀dè, tó ti ṣàbòsí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ mọ̀ pé tẹ́kọ̀ bá lè lẹ́pọ̀n tí wọ́n pé kò gbọ́dọ̀ dàtẹ́wọ́ bù. Lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, á fi sùúrù lé kúrò ní kò wá máa fọ wórókùn ara ẹ̀. Ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí, a máa wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, à yọkù lọ́dọ̀ àwọn tí wọ́n ń gbàbọ̀dè yẹn, à á pariwo wọn síta bá ṣe ń pariwo wọn síta yìí. Àwọn ọ̀gá wọn rí, wọ́n rí, kì í ṣe pé wọ́n rí, they saw it, they knew ọmọ everything. Àwa pé ẹ̀yin ẹ ṣe bí ẹgbẹ́ rí wa àti kanlẹ̀kùn yẹn àti dé, àwa fẹ́ wo tẹ́yìn náà wá fẹ́ ṣe. Ibi tọ́rọ̀ yẹn dé nìyẹn sí.
All right, ẹ ṣe.
Ariwo tí àjọ máa pa báyìí, olórí ẹbí, òun ni èmi ò ní láti gọ sẹ́yìn kankan. Tẹ bá ti ń pariwo Lagos State Police Command, tẹ bá ti ń pariwo òun, àwọn ibi tí ẹ̀bọ̀dé ti wá nìyẹn. Òun ló máa jẹ́ káwọn ọlọ́pàá òkè, because tá a bá ń sọ pé ọlọ́pàá òṣèré wọn lórí case Mohbad, àwọn tó wà lókè ọmọ pé by law, Lagos State Police Command ni governor gbéṣẹ́ yẹn fún, because state.
Gbà yẹn tó máa ṣe nìyẹn. Làwọn ọlọ́pàá yẹn, wọn ò ready àti ṣiṣẹ́ o. Ká sọ tòótọ́ fúnra wa, wọn ò ready àtọ̀ láti ṣiṣẹ́, torí pé ó ní àwọn agbára kan tó ń dì wọ́n lọ́wọ́ mú, tó yẹ pé àwọn wọn ò ní ṣiṣẹ́ yẹn. But àmọ́ tá a bá ní voice, ta ní èèyàn tó jẹ́ wípé okay, bí irú ní ìsinyìí Dàmọ́lá sọ pé evidence òun ti delete ẹ̀, etí wo ló fẹ́ gbọ́ yẹn pé ẹ́n Lo delete evidence, but tá a bá sọ síta, gbogbo àgbáyé pátápátá náà máa gbọ́ pé à evidence ikú tó pa Mohbad, wọ́n sọ pé ó ti delete ẹ̀ dànù. So pẹ̀lú yẹn gan ẹ̀, so many people gan ẹ̀, wọ́n lè protest bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa dìde, wọ́n máa protest, gbogbo wa máa ṣe nǹkan tó yẹ ká ṣe. So ẹ jọ̀ọ́, kan tèmi fẹ́ sọ nìyẹn o.
Ẹjọ́ tó bá ń pè ẹ bá support nǹkan tí Mr. Yomi tó ń ṣe tẹ̀lé ní believe nínú nǹkan tí Mr. Yomi tó ń ṣe láti gbogbo rẹ̀ tí Mr. Yomi tó ń rìn, ẹjọ́ tó Ọlọ́run abẹ́yìn ni. Àwọn Mr. Yomi ò ràn mí sí anybody o. Ẹjọ́ ẹ bá wa fi nǹkan kan ẹ sí very silent account yẹn, ẹjọ́, láti fi support iṣẹ́ yẹn, because owó ni kẹ̀kẹ́ yìí rere. Mr. Yomi nídìí owó. Àwa tá a súnmọ́ Mr. Yomi, tá a mọ iṣẹ́ tó ń ṣe, làmọ́ pọ́ nídìí owó kí iṣẹ́ yóò ṣe dá ṣe. Àmọ́ àwọn bá ṣe á sọ, ẹjọ́ tó lọ lọ́hùn, ìwọ tó bá ní, we are not forcing anybody o, tó bá ní any amount yẹ láti fi support the foundation yìí, please, please, ẹjọ́ ẹ bá wa ṣe torí Ọlọ́run.
Ọlọ́pàá látijọ́ tá a ti ń ṣe case going to 2 years plus.
Umbrella tí nǹkan àǹtí ẹ̀ ti bọ́lẹ̀, wọ́n ní pé kí Mr. Yomi àti VDM kọjọ ṣiṣẹ́ pọ̀. Ṣé ẹ̀yin rò bí àwọn bàbá tí wọ́n máa láwọn Mr. Yomi àti Yomi kọjọ ṣiṣẹ́ pọ̀ lórí ọ̀rọ̀ yìí? Ṣẹ́yìn ẹ̀yin rò bí àwọn lè
Sọ̀rọ̀ àwọn ẹ má máa sọ̀rọ̀ ẹ Madam, ẹ má
Slave níbo ló wà? Onílé sọ̀rọ̀ oníráyè lo potential ẹ̀ ní àná àrí kí slave wèrè.
Máa sọ̀rọ̀ àwọn people wọ̀nyẹn. Ẹ gbé ọ̀rọ̀ tí wọ́n sẹ́gbẹ̀ẹ́ tá a bá bọ̀ pàfẹ́ àníjọ.
Why?
Lápò tó la wọ́n justice.
Àwọn ló ń Direct bàbá. Ṣé ẹ̀gbẹ́ bàbá
Ẹ fi bàbá sílẹ̀, ẹ fi bàbá sílẹ̀, ẹ fi bàbá sílẹ̀.
Yomi now.
Ẹ ṣe fẹ́ direct VDM náà, fẹ́ direct Yomi. So ẹ fi bàbá sílẹ̀.
Láíláí.
Ẹ fi bàbá sílẹ̀, ẹ fi Yomi sílẹ̀, ẹ fi VDM sílẹ̀. Ẹ jẹ́ káwọn yẹn máa ṣe nǹkan tó ń ṣe, ẹ ká máa control, ẹ jẹ́ káwọn máa ṣe manipulation tó bá fẹ́ ṣe. Ṣé ẹni tá bá ti ń sọ̀rọ̀ wọn, distraction ló máa fà. Ọ̀rọ̀ wọn ò ní Ìbọn ní ìbọn Okay, let me tell you something.
Èmi ò sọ̀rọ̀ wọn, èmi béèrè ní pé ṣé
Let me tell you something.
Wọ́n náà sọ bẹ́ẹ̀ pé wọ́n wà relevant, wọ́n lè dáyàn dúró lórí black app táwa yìí. Wọ́n lè dáyàn kan dúró.
Exactly náà tó bá ẹ̀yìn.
Àwọn náà dẹ̀ lọ fún ọ ní power. Àwọn wo ní iwájú ta ni pẹ̀lú àwọn ta ni?
Láti Láti tó bá rí ní ìjẹta wọn lọ máa gbọ́, ìjẹta wọn lọ sọ́dọ̀ release ọ̀dọ̀ Aries, wọ́n béèrè pé kí ni way forward, kí ni àwọn lè ṣe ń sìn. Wọ́n they are confused, they don't know what to do. Ṣé àwọn yẹn ló fẹ́ máa bá ní argument ni? Tó bá ń bú anybody gan, ẹ gbàgbé, ẹ má care, ẹ focus.
Ṣèbí nǹkan tó lè ṣe náà nìkan drag àwọn èèyàn. Àwọn tó wà relevant.
Wọ́n ti wà convince wọn ọmọ tó lè ṣe ni pé ní àárọ̀ yẹn lọ́dọ̀ manu onílé ajé yẹn ṣe get busy nígbà tí kan fi ẹ tó fẹ́ máa drag lọ́ọ̀yà ẹ̀ sàn ẹ get busy ẹ bùrẹ́sì láti máa sọ wípé mọ̀mí kan fi ẹ ní sùúrù, ẹ lọ́ọ̀yà yẹn ń ṣiṣẹ́, it's not what you guys are thinking, ṣe get me sí. So àwọn fúnra gan wọn ò mọ way forward, àtàwọn tó kàn ń pariwo, tó kàn ń gbà rárá no. Hello, welcome on board.
Hello.
I don't know if maybe I can give my submission now. I'll just wait.
Yeah, give your submission. Let's see how it goes.
Okay, hello everyone. Yeah, Olórí, well done. It's been a while since you traveled. Welcome back.
Thank you.
Yeah, Mr. Yomi, I can see you online. You follow everybody closely. Yeah, Ọlọ́run á fún wa ní justice yẹn rí. Yeah, the reason why I came up today, because àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn, ó àwọn díẹ̀ díẹ̀ tà sí mi létí. But woman tó sọ̀rọ̀ last yẹn, I don't know, maybe the second to the last or the last person. She said what was on my mind. Exactly. I remember the first time I spoke with Mr. Yomi. At the technical question I asked him, pé it's like you have confidence in the police, Nigerian police. It's the way I see this case, I know something is wrong somewhere. But I'm happy gbogbo electricity clearly. But the major question I want to ask is that I've been thinking that someone like VDM, Tony big platform, and is ready to go to the grassroots.
And the spirit is high now. I think there should be synergy between Mr. Yomi and VDM, because VDM said some weeks ago that he's interested and his work, he will welcome anybody to fill him in, because really, the way I see his most of his posts and his videos, could he really know what is going on? So I think if he sees someone that can really let him know what is going on, fill him in and break things down for him. Yeah, the tension will be high, the pressure will be high. They will be able to achieve a lot. I understand what Mr. Yomi was saying previously. I know it's all right. But at the same time, he needs some certain information. We have, since we are working for the same goals, synergy gbọ́dọ̀ wà. So that at the end of the day, because irú ìgbà tó interview Baba Mohbad yẹn, there were some technical questions to echo Baba Mohbad, but he will not know. And he's a busy person, so kò mọ̀. Nobody is there to fill him in. So I believe there should be a synergy, just like what that madam just said. Even by now, mo feel pé bóyá Mr. Yomi àti VDM láti sọ̀rọ̀ so that he will be able to understand more and know what is going on, then where to take it from, then everybody, all hands on deck, definitely. Everybody's working together. But since it's the main, his voice is louder for now. Yeah, I think he needs to know what is going on. He knows that anyway, but at least to know what and what Mr. Yomi knows, because he said something some weeks ago that anybody with a useful evidence or whatever that is welcoming anybody. So I think we need to fill him in. He needs to know some things, to hear some things, and to know what Mr. Yomi has. We don't need to know what they discuss. They can talk in camera or privately. But they make up feel pé by now, I so much respect Mr. Yomi and VDM. Their energy and this thing is not second to none. You guys are doing it for that. And two of you, if you come together, the sky is going to be the limit. The sky will be the limit. So I think they need to just like what the older woman said. Oh, you can feel him, and I know we'll get a positive result. Because mo professor there. I don't know. It's my own opinion anyway. I don't know if I'm making sense, but that's my opinion. Yeah, and we that we are behind the scene, we are always ready to support in any forms. Definitely. Definitely. We are here together. Yeah, thank you.